To Koiki Media Live. It is all happening tonight. So we're going to move a little bit and let's do some walking. I will be telling you more about what is happening in Tottenham football ground. It's all about the NFA. And American football. That is what is happening here tonight. And I'm sure Tottenham is on a complete lockdown. What a party anyway. But it's been an amazing evening so far. So it's all about the American football. Èèyàn mélòó ló máa ń wo American football? So it's all about the American football ló ń ṣẹlẹ̀ ní ládùúgbò Tottenham, nínú Tottenham football ground ló ti ń ṣe. So I'm gonna move around a little bit. Mo sọ fún ẹ pé security ó wà very very important. Ìlú tó bá ní security, báwo ló ṣe máa gbé NFA wá síbẹ̀? Mo fẹ́ lọ mú article yẹn gangan jáde, NFL Tottenham football. So it's called the NFA Games ní Tottenham ló ti ṣe ní lórí gbogbo àwọn fine fine girls. So it is called the NFA. It's all happening tonight. What you play it on. So American football. I'm sure pé púpọ̀ nínú ìmọ̀ tó ń pè ní American football, right? So ẹ ká move there. Ẹ jẹ́ ká jọ enjoy the serene, the environment. And these are all the reasons why. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún great news tí a gbọ́ láti Benin Republic. A dúpẹ́ fún Patrice Talon. Èmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. So what I'm gonna do now, we're gonna be moving a little bit. So, and I want to take you around. So, as you can see, sori kí wọ́n tó lè host the American football, security yẹn ó gbọ́dọ̀ jẹ́ top notch. Sórí gbogbo àwọn bíbá yìí nísìn, àwọn tó ń ta oúnjẹ, wọ́n ti ta oúnjẹ tán báyìí, olúkálukú ti jẹ burger, jẹ this, jẹ that. Kò yẹ nísìn, ẹni tó máa make owó ti make owó lénìí. Can you see that? So it's all about the London Game Day merchandise. So gbogbo tó lè máa mú economy ilẹ̀ Yorùbá níjọ́ tá bá ti débi tá à ń lọ, kò ń ṣe nínú Nàìjíríà o, kò yẹ nísìn. Nigeria is not ready yet. So tó bá expect pé inú Nàìjíríà ni mò ń sọ, no, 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 kò ń ṣe inú Nàìjíríà. Mo kí Bishop Adesina, mo lo glasses mi bí a ti bá ti débi tí ma ti. So once again, èní ní ọjọ́ kẹjọ nínú oṣù kẹwàá ọdún 2023. American football yìí nísìn, gbogbo gbà ló máa ń gbé wá láti wá play nínú stadium. 62,000 capacity ní stadium Tottenham. Imagine pé a bá ní 62,000 capacity tẹ́ fi ń bára yín jàjà ẹ̀sìn nílọrin ní Kwara State. Èyí tó yẹ ká máa rántí ni pé development ilẹ̀ Yorùbá la fẹ́. Ìyẹn la ṣe ń sọ pé níta gbé dání kò ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. School kan ló wà níbí báyìí nísìn. So wo bí ilẹ̀ ṣe ṣú, gbogbo ẹ̀ bó ṣe ń ṣe yọm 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 yọm. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. Àwọn tó wá wo game yẹn nísìn, olúkálùkù wọn ti ní nice time. So they will be heading back home. So American football ìkẹrì. How was the game?
The game.
Very good.
It was good, but we lost. So Yeah.
You lost? So who was actually playing?
The Jaguars and the Buffalo Bills.
So where have you traveled from?
Montreal.
Montreal, Canada.
Yeah.
All right then. Say hello to my followers.
What's up, followers? Go Bills!
Go Bills! Go Bills! Ṣùgbọ́n tó ti wá.
Wọ́n wá láti Canada. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run jẹ́ kí ló ẹ wá láti ìlú tó dáa. Hey! Sórí ibi tó ti wá Canada lọ ti wá ṣe fàájì, wọ́n máa gbọ́wọ́ hotel, wọ́n máa mọtí yó. Ẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde, ẹ dìde. A kàn ń pa mòrá ni. Ẹ́ ìtàwọn lè wá wò lédè ni. Sórí stadium ni mo lè lọ sí because wọ́n ti close ẹ̀ bọ́, mo ṣe lè gún dé bíbà. Ẹ́ sórí ntọ́ wá látàmẹ́ láti Canada, ntọ́ wá wò lélẹ̀. Ìjọ ọ̀la máa gbélé wá sí ilẹ̀ Yorùbá. Forget about Nigeria, má bá mi sọ̀rọ̀ Nigeria o. These are all the reasons why ta ṣe ń pariwo pé ẹ jẹ́ á gba Yorùbá nation yìí together. Opportunity pọ̀. Mo lè lọ sókè because no entry, wọ́n ti block ẹ̀. Mo ń ṣe lè dúró báyìí. Sórí gbogbo ẹ̀ bó ṣe rí ẹ́, ìdí ta ṣe ń sọ fún èèyàn ọmọ Yorùbá nìyẹn náà. Ìjọ làwọn náà máa gbèrú 2023 NFA London Games. Sórí ibi táwọn bàbá yẹn náà ti wá, Canada, Montreal. Mo kí ẹ̀yin ti Canada o. Ẹ má bínú, there is a lot of movement. Ẹ má gbà bẹ́ẹ̀ ni because sórí pé ọwọ́ méjèèjì báyìí ni mo fi ń ṣe broadcast. Ṣẹ́yìn náà rí báyìí? Ṣe ẹ máa manage ẹ̀ ni. Mo dẹ̀ mú tripod mi jáde. Ìdí tá a ṣe ń sọ fáwọn ọmọ Yorùbá nìyẹn. Èmi ò tí ì mọ bá ṣe fẹ́ ṣàlàyé fúnra wa o. Ẹ imagine tá a bá ní 62,000 capacity, irú stadium tó wà ní l'Ékòó yẹn, ó yẹ kó ti develop ẹ̀, kó ti increase capacity ẹ̀, wọ́n máa wọlé ẹgbẹ́ ẹ̀, kó ṣe compensation fáwọn èèyàn so that kí Lagos State náà lè máa host NFA. Ẹ imagine tó bá yẹ pé Lagos State náà bá ń host ẹ̀, ẹ mọ iye tó máa generate fún Lagos State. Ẹ oríṣiríṣi staff, àwọn tó máa tán jẹ, àwọn tó máa ṣe security, àwọn tó máa. Yorùbá pé àfi ká bọ́ kúrò nínú wàhálà Nàìjíríà, torí pé Nàìjíríà wàhálà ni. Ẹ school kan ló wà níbẹ̀ yẹn nísìn, àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn, wọ́n ní nursery places is available. Wo stadium yẹn, ọmọ etele tó ń sọ fún local government, ọmọ iye millions of pounds tó máa gbà lọ́wọ́ local government, àmì tí local government máa sọ fún local government rather. Ẹ táwa náà máa ní Yorùbá Premier League tí gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń play football, ẹ ní láti máa travel káàkiri. Tẹ́ bá fẹ́ travel, á jẹ́ pé kò fẹ́ lọ gain experience ni. Ẹ báwo la ṣe tún fẹ́ ṣàlàyé báyìí? Torí Ọlọ́run, kò tẹ̀ yé mi báyìí. Ẹ sometimes kò tẹ̀ yé mi, èmi gan kò yé mi, because tí bá ní mo ní understanding bí tí mo tún fẹ́ ṣàlàyé. Sórí àwọn yẹn ṣiṣẹ́ lọ nísìn. After tó bá ti gbá game yẹn tán, wọ́n máa go round, wọ́n máa make sure pé èèyàn kankan sùn síbẹ̀ o. So kí ló wá play lẹ́nìí? Òun ni tán pè ní American football. Àwọn boys mo béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ǹkan ẹ̀, mo tètè wá ní tó bá yẹ pé mo tètè dé bíbá yìí ni màá capture púpọ̀ ní wọ́n ti ń lọlé. How was the game? Did you watch the game?
No.
So you came for something else?
Working. Working.
How was it today?
Good day.
It's a good day. Have you traveled far?
From South London.
Oh yeah, that's not too far. You should get on the underground, is it? Or you going on the Uber?
Uber. Yeah.
Is it coming soon?
Day Uber. Yeah, I hope so.
Busy?
Still no
No one. All right, all the best. Take care. Bye bye. Sori wọ́n wá ṣiṣẹ́. Ẹ́ Ọlọ́run ọba o. Ẹ́ àwa dẹ̀ wà ní bíbá tá a ṣiṣẹ́ àríṣẹ́ ṣe. Ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà. Má ṣe o. Ẹ́ orí àwọn youth, àwọn ọmọ boys yẹn nìyẹn. Ẹ́ tó bá yá ní sàn ilé ara BMW, ìwọ á máa lọ farawé wọn. Ìwọ wá ń ṣe ritual. Ṣé ritual nìyẹn fi ń rówó? Ẹ́ sori bíbá nísìn. Ṣòro ti ń debrief àwọn tó ṣiṣẹ́ ní bíbá lẹ́nìí. Gbogbo wọn bá ṣe wà nísìn, wọ́n á ṣiṣẹ́, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ẹ́ NFA, the official football on the NFA. So, how are you? You alright? So, ẹ̀yin Yorùbá, ẹ jí, ẹ jí, má sùn. Sórí gbogbo pollard tó ń rí, security ni o, ó máa ń lọ́lẹ̀ o. Ó máa ṣí bíbà tó bá fẹ́ ṣe delivery, but for safety reason lọ́sẹ̀. Má rò pé design ni o, security ni o. Gbogbo tó ń wò yìí, àwọn orin tó ń wò yìí is for security. A fẹ́ terrorist kò máa pààyàn sí bíbà. A fẹ́ terrorist, a fẹ́ Boko Haram, a fẹ́ ISIS. So security ó ṣe kókó. Wọ́n ti paná. Rántí pé ńgbà tí Wizkid wá, gbogbo ìgbà náà wà lock. Sórí pé ńgbà tí Wizkid wá, wọ́n transform ẹ̀ sí Wizkid, but lẹ́ni nísìn is a different thing entirely. Ẹ jẹ́ n bèrè lọ́wọ́ àwọn eléyìí. How was the game? How was the game?
We won.
You won.
Jack's win.
Jack's win. Where have you traveled from?
Southwest London. Southwest London all the way. Good night. Eh? So gbogbo tó ń wò yìí, Pollard tó ń wò yìí, security ni, is all security, okay? No be fashion. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn ọ́, ẹ má kọ̀rọ̀ pa kàn ń ṣe gbogbo eléyìí lásán. A fi ń ṣe education, a fi ń enlighten ara wa. A mọ̀ pé kò ń ṣe gbogbo wa náà la máa accept pé kí Yorùbá kó lọ, but in the long run, mo máa lọ dúró síbẹ̀ nísìnyí, àwa change camera síwájú mi. Ẹ tó bá rántí nígbà tí Wizkid wá ṣorípa transform wíwá sí Wizkid, gbogbo ẹ̀ Wizkid, Wizkid, Wizkid. But lẹ́ni nísìn, 2023 NFA London Games òun ló wá ṣe lẹ́ni ní Tottenham Football Ground. Now ìwọ náà wá rò lọ́kàn ẹ pé tí gbogbo state ilẹ̀ Yorùbá náà bá ní irú stadium báyìí, 32,000, sorry, mo ní 32, 62, ṣọmọ yìí tó máa generate fún wa ní every year? Ṣọmọ adúrú èèyàn tó máa ṣiṣẹ́ níbẹ̀? Ǹjẹ́ ẹ̀ tẹ̀ ń ronú gbogbo yẹn? Ẹ wá ní káwọn èèyàn máa bọ̀ Nàìjíríà. Ó fẹ́ kẹ́ni tó ń gbádùn ní UK kó fi UK sílẹ̀. Lóòótọ́, ìgbádùn wa Nàìjíríà, but kò sí security. Kí láǹfààní ìgbádùn tó ní security? It's a waste of time. Ẹ mo wá ibi tí máa gbé tripod mi sí ní, ó dà pé mo fẹ́ gbé lọ sí side, mo ní láti cross. So ẹ jẹ́ kí n wo bí mo lè lo ẹ. Àbádẹ́ ń sọ fáwọn èèyàn wa, ẹ máa búyàn, èébú lẹ wọn máa bú. Ṣé wọn náà rí bó ṣe rí? So now, jẹ́ wọn á gbé kámẹ́rà yẹn, ká gbé wá síwájú mi, ká wá bára wa sọ títọ́ ọ̀rọ̀ ẹ, ká wá bára wa sọ kí ni, ká tẹ̀ bára wa sọ títọ́ ọ̀rọ̀ díẹ̀, tó bá tẹ̀ jẹ́ fúngbà díẹ̀ ni. Ẹ jẹ́ n flip kámẹ́rà mi padà báyìí. Ẹ ìyẹn làwọn èèyàn ṣe fẹ́ kúrò London. Ṣáà tó ń jáyé ráyé báyìí, á wá kúrò ní London, kí ló máa ṣe Nàìjíríà? Ó kàn máa ṣọlédé lásán nínà ẹ. So ẹ yẹ ká ṣe báyìí. Gbogbo kọ́ọ̀pù tó fi mu plastic wọ̀dẹ̀ ń jẹ́ kó lo glass for security reason, kọ́ má lọ máa gúnra wọn nígò. Àfẹ́ nìkankan tó máa gúnyàn nígò, àláìkì kan máa gúnyàn nígò, à ń gúnyàn nígò ní London náà. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà, kò síbi ṣe fẹ́ ṣe, ẹ máa rí reflection díẹ̀. Ẹ tàbádẹ́ ń sọ fún yín pé Nàìjíríà ò ṣiṣẹ́, ẹ máa ní Kóìkì shut up, àbí nǹkan tẹ́ máa ń sọ kọ́ nìyẹn. Báwo ni wọ́n náà ṣe rí gbogbo tó rí nísìn? Ẹ báwo ló ṣe rí? Security wà important. Ìlú tó bá ti ní security is a waste of time. Ìlú tó bá ti ní security, tẹ́rí tẹ́ bá ti mess up pẹ̀lú security, that is the end. Àbọ̀rọ̀ bọ̀ yé nísìn táwọn pé bishop gan ti pè mí. So ẹ̀yin tèmi, èmi sì wà nígboro, mo yìí ṣe fàájì nígboro báyìí. Ọlọ́run, kí ló ṣẹlẹ̀, bishop? Èmi nìyẹn ṣe wà mo rí pẹ́ ti pè mí tẹ́lẹ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́ lè gbọ́ yín. Irọ́ ni o. Wow. Really? Wow. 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 So wọ́n mọ̀ pé tó bá ti destroy, ó yá, ẹgbọ́n sókè, bishop, àwọn èèyàn ń gbọ́ yín, à ń gbọ́ yín, ká gbọ́ yín díẹ̀.
What is happening in Israel right now between Gaza and Israel, the Palestinian Gaza, the Palestinian attack, the Gaza Palestinian attack Israel.
Àwọn gbọ́ yín díẹ̀ díẹ̀.
Ní òrùmọ́jú Saturday. Bí wọ́n ṣe parí Feast of Tabernacle, that is gbogbo àwọn ọdún ètùtù wọn tó máa ń ṣe. Israel ti wọ New Year báyìí, àwọn ti wọ 2024 báyìí. As at September 16.
Alright, bí a tó bá dọ̀la, Bishop, bí a tó bá dọ̀la, a fi ṣe program. So because ariwo yẹn pọ̀, ariwo mọ́tò tó ń lọ tó ń bọ̀ yẹn Ẹ ó pọ̀ díẹ̀.
Ariwo pọ̀.
So tó bá dọ̀la, alágbára Ọlọ́run, à á sọ̀rọ̀ lé lórí. Ẹ à á sọ̀rọ̀ lé lórí. Mo ò dẹ̀ mú speaker mi jáde nílé, so àbá connect studio number. So tó bá dọ̀la, à á sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé gan ni, thanks so much. But n tí Bishop kan sọ ni pé wọ́n náà ti bọ́ǹbù ẹ mọ̀ pé jà ń lọ pẹ̀lú àwọn. Ẹ má bínú, ẹ tẹ́ wà ní bíbà, because reflection on another phone ni. So ẹ má bínú, kò sí nǹkan tí mo lè ṣe sí, a máa jọ manage ẹ̀ náà ni. So mo dẹ̀ lè kúrò ní bíbà. So ibi tí mo lè dúró sí nìkan, bọ́ọ̀sì ń gba báyìí. Ẹ wọ́n dẹ̀ ti kó gbogbo bin sí bíbà báyìí nísìnyí, wọ́n ti jẹ oríṣiríṣi. So kí ni mo fẹ́ fàyọ ni pé ṣe rí, tá bá ní Nàìjíríà ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ náà nìyẹn. Kò sí pé àní-àní níbẹ̀, kò dẹ̀ lè ṣiṣẹ́ because wọ́n design ẹ̀ kò ṣiṣẹ́. Kí ni mo sọ? Wọ́n design Nàìjíríà pé kó ṣiṣẹ́. Ìtọ́ design ẹ̀ fún ni pé kó máa supply àwọn other countries ní nǹkan míì tó bá need, and that is why gbogbo wa fi sá kúrò ní Africa. Bàtà wa ti kúrò láfíríkà, tó bá ti sá kúrò láfíríkà, kò yẹ nísìn, ìwọ náà wàá máa serve àwọn Britain. Kò yẹ nísìn, ìwọ náà máa serve wọn. So gbogbo wa lẹ́ẹ̀kan sí, ẹ má ẹ̀ka ṣe kí ni, ẹ má ẹ̀ka give up. Ẹni tó bẹ̀rẹ̀, kò sígbà tí àwa kọ́ la máa ní síyá àgbẹ̀yìn, àwa la ní síyá àgbẹ̀yìn. Ó kọ́ yẹ pé it is what it is right now, we just have to manage. Mo ń wo ibi tí mo tún lè lọ dúró sí ni o, tó máa ní more space. A máa manage space yìí náà, a máa manage gbogbo ẹ̀. Tó bá yẹ pé Nàìjíríà ní sìn àti ẹni tó fẹ́ já fóònù ẹgbà lọ́wọ́ mi, àbí bẹ́ẹ̀ kọ́? So kí ni mo fẹ́ fààyàn gangan ni pé Nigeria is a messed up country that has messed up the lives of many people. And as many of you believe that the current administration will fix Nigeria, nobody's arguing with you on that. If it's fixed, it's for the benefit of Nigeria. But when we talk about this crisis of disunity, we are so disunited that it will be very difficult to unite us together. And until ṣẹ́rí, mo sọ pé ibi tí mo manage yìí, ẹ gbogbo fóònù mi ló ti wọnú kangara àwọn ilé nísìn. So kò space yẹn, ó tight díẹ̀, ó tight díẹ̀. Màá mélèé dání báyìí. So in the long run, what we are asking for every now and then is we want a better opportunity. But do you think that you can get a better opportunity in today's Nigeria? Ẹ jẹ́ kí n move lọ sí the next slide níbẹ̀ yẹn. Space kan wà níbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀, máa pa kámẹ́rà yẹn. So mo fẹ́ move yín. Ẹ jẹ́ ká move díẹ̀, ẹ jẹ́ ká move díẹ̀. So ẹ jẹ́ ká move, ẹ jẹ́ ká move díẹ̀. Mo ti rí another space tí mo lè rọra lọ manage. So you might think that all this doesn't mean anything, but mo pray pé ìwọ náà wá sí Europe àbí kó lọ sí other part of the world, wà wá ní understanding in tí mo ń try láti break down yìí. But tó bá dẹ̀ sọ pé kò matter pé, then I'm gonna turn the camera away from me so that I wà in two different positions. Ẹ kọ́ máa gbọ́ voice mi ni. So yẹ ká dúró sórí bíbá. So ẹ̀yin kan máa máa wo wájú, màá try láti push ẹ̀yin kan lọ sẹ́yìn. So á jẹ́ pé different point of cameras. So ẹ̀yin náà máa jẹ fàájì yẹn lọ bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ wà ní bíbà, ẹ̀yin náà máa jẹ fàájì yẹn lọ báyìí. So kí ẹ̀yin náà máa wo bó ṣe ń lọ. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ kí n máa fún yín ní view yẹn báyìí. Ẹ̀hẹ́n. So kí everywhere wá ṣe kí ni, everywhere kan dey. So now, ẹ̀yin tẹ́ wà ní bíbà, ẹ jẹ́ n tan kámẹ́rà yẹn padà. So kí ni mo fẹ́ fàyọ ni pé the longer tá a bá ṣì wà nínú Nàìjíríà, irọ́ là ń pa fúnra wa. Crime scene ní Nàìjíríà, ọmọ tó ń pè ní crime scene, Ìlú tó ti bà ayé èèyàn jẹ́, tí kò jẹ́ kẹ́ lọ síwájú, kò jẹ́ kẹ́ lọ sẹ́yìn. And everybody is living in denial. Gbogbo wa ń dúró fún ìjọ tí Nàìjíríà máa dà. Ìjọ wo ló mọ̀ tí Nàìjíríà fi dà? Níjọ́ wo ló sọ fún ẹ pé Nàìjíríà máa dà? Ẹ ìjọ wo ló mọ̀ tó fi dà? Sorry, sorry. How was the game? Top notch.
Good, man. Really good, yeah, really good, man.
All right.
Mate, do you know what? I was about to say top notch.
Yo, hello, Dr. Zabi. Ẹ máa sọ̀rọ̀ lọ, mo ti kúrò níbẹ̀. Mo gbọ́ yín. Yeah. Okay. Ah, I'm on my way. Mo ṣe wà nígboro báyìí o. So màá wò tó bá lè wọlé, màá kàn máa fetí kọ díẹ̀ díẹ̀. Mo wà nígboro. Mo ṣe ń padà, mo ṣe ń ẹ mo máa fetí kọ, mo máa fetí kọ. Ẹ alright, ìyá mi, ẹ ṣé gan ni, thanks so much. Ṣẹ́rí, ara iṣẹ́ ta gbé dání náà nìyẹn. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà níbí wa. There's always one meeting or the other. So ká má fọ̀rọ̀ gùn, ẹ̀yin gbogbo ọmọ Yorùbá nation. Kò sẹ́ni tí kò fẹ́ n tó da, gbogbo ala fẹ́ n tó da. But báwo la ṣe fẹ́ rí n tó da ẹ nígbà tí system tí ó yẹ kó fún wa ní nǹkan tó da, òun ló affect wa? Àbọ̀rọ̀mọ̀ye nísìn, Nigeria is affecting us so much, and that is why we are saying enough is enough. Enough is enough. We've had enough of being part of this messed up system that has failed everyone. You can't go to the hospital. You can't get a proper checkup. Eh? So why do we want to remain in that system is what I don't understand. And when we talk, people say, "Shut up, come back home, blah, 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 blah." Mo máa switch over because mo ní láti máa fetí kọ́. Ẹ jẹ́ kí n gbélé lọ sórí ń bọ̀. I'm getting a lot of calls and I guess it's got to do with the program tá a ti ṣe nírọ̀lẹ́. So mo wà lórí live, mo wà lórí live, mo wà lórí program, mo máa sọ quickly, mo wà lórí program. Yeah. All right then. All right, no problem. All right. I saw the fact I'm live, you see. All right, yeah, me. Okay, ṣé gan ni. Thanks so much. So, bí mo ti ṣe ń sọ lọ, we want a system that everybody can be safe. We want a system that works. But unfortunately, Nigeria has failed. It's a failed country. Wọ́n búdà bẹ́ẹ̀ dà, o fẹ́ mú fóònù mi. O ò ní rìn jìnnà kọ́lọ́pàá tó mú ẹ mọ́lẹ̀. O ti jẹun yóò ní. So, àbọ̀rọ̀mọ̀ye nísìn.
Americano, Americano.
Àwọn ọmọ ìjọba, àwọn government property. Àwa náà ní wọn níbí báyìí. Ó fẹ́ mú fóònù ọ̀ bíbà bẹ́ẹ̀ dà, kó fọwọ́ ọlọ́pàá ló máa kọ́ àwọn méjèèjì kúrò bíbà. Òun náà mọ̀ ẹ̀ náà ní ìwé, ó kàn ṣeré ni. So bí ṣe ń sọ lẹ́yìn tèmi sórí stadium yẹn nísìn, oríṣiríṣi nǹkan ló máa fi ń ṣe. Òun ló fi ṣe London game 2023 NFL. About almost less than 2 months ago ni Wizkid wá play ní bíbá, 62,000. Tó bá di next week nísìn, Tottenham máa padà, they will start their game again. The question is, can we have something similar like this? It's possible, but the reason why we can't have it is because the system on the other side, ó ti lock the potentials yẹn, wọ́n jẹ́ kó develop, wọ́n jẹ́ kó expand, and they have told you lies. Wọ́n ní wọ́n máa expand it, wọ́n máa ṣe this, wọ́n máa ṣe that, and everybody believe that, and you've been believing that for the last 24 years. But today, when we tell you it is not working, some of you are always part of these people tó máa wá sọ pé wá pé, "Koiki, shut up, shut up. You know what do you know about Nigeria? Nigeria is still going to work." Nobody can fix Nigeria. It is too late. We gotta let it go and start all over again. A ní láti reset button yẹn. So ṣé ń gbádùn view yẹn tẹ́ wà níbí báyìí? Ẹ oríṣiríṣi kámẹ́rà ni mo ní ní different angle. Èmi náà dàbí CCTV. Àbọ̀rọ̀ bòye ní sè ẹ ẹni Nàìjíríà máa ṣiṣẹ́.
I bet my life Nigeria cannot work. It is not designed to work and it can never, never work. So that is the reason why we got to let it go. So, and on that note, before we start winding down, because I got to start going now, it's just almost mo sì ní láti lọ wọ train, ọ̀nà mi sì jìn. Ẹ̀rí kọ́dẹ̀ tuntun tún pè mí. Ẹ̀gbọ́n bàbá mi Kọ́lá wọlé ẹ̀ka lẹ́ni gbogbo òkè lọ́hùn. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Adẹ̀kú oríire ti bàbá wa Olóyè Sunday Igboho. Mr. Peter, Yoruba nation and Biafra nation must learn from Israel. We have to be ready to face these terrorists once and for all. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́, bẹ́ẹ̀ ni Bishop, thank you so much. Afọláyan, thank you. So, ẹ yẹ ká parí program yẹn, ká máa tẹ̀síwájú díẹ̀díẹ̀. So, lágbára Ọlọ́run, a tún máa ṣe kí ni? A tún máa ṣe more awareness tá a bá tún lọ sí the next place.
It's never gonna work.
How was the game?
Very good.
Yeah. Safe journey back home. So, ẹ̀yin tèmi, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí Koiki Media, bringing the world closer to your doorstep. So this is what London looks like. The winter is not yet, but it's coming closer. Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. A máa délẹ̀ lérí. It might be a process. It might be a lot of dialogue. It might be a lot of negotiation. It might be a lot of rallies, protests, lobbies, whatever it is, we must be preparing our mind that whatever you are thinking about Nigeria is okay, but Nigeria is not likely to function as a country. So let us let it go. Alhaja Sherifa Muki, Muki Professor Banji Akíntóyè. So it's almost 9 o'clock. Eric Lawrence ti ń pè mí sí meeting kan tí àná máa wáyé ní aago 9. So I gotta go now. Thank you so much. And this is again London, where we have been broadcasting from in the last 29 minutes. So thank you so much. Shout out to everyone. Let's pray for peace. Iná gbọ́dọ̀ wà. You need a lot of lights. So without lights, there's no security. So one thing is, let us remain calm. Thank you so much. Bye for now, everybody. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Bye for now. So ẹ̀yin tèmi ká kárápátá, mo ní láti lọ. So thank you so much, everyone. Bye for now.